Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Ẹ wá wo bẹ̀rẹ̀ ilé wa. Ẹ wo bẹ̀rẹ̀ ilé wa. Ọmọ Esther Woyande Adékànmí ọmọ Fàṣọyìn ọmọ màmá Ìjẹ̀ṣà ta ló bá mi róye màmá mi?
Màmá Ìjẹ̀ṣà.
Ìbò lẹ bá mi róye màmá mi o.
Màmá Ìjẹ̀ṣà.
Ẹrú ọ̀wá o bòkún lémi.
Màmá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ làlájì Túndé Túndé Abdulkarimu, former accountant general gbogbo Kwara, oníṣirò owó, accountant general àìkàn lọ́mọ. Ọ̀mọ̀wé làlájì Túndé Túndé. Ọ̀mọ̀wé làlájì Túndé Túndé. Àdìsá ń ná mi lówó, arówó mọ̀lẹ́ òjò, arówó mọ̀lẹ́ òjò. Hajia Hajia Balaraba wọ́n ń jó lọ́wọ́. Ọmọ arówó mọ̀lẹ́ òjò, ẹ̀yin lẹ́mí sí ìyá àgbà. Èwo ló kù mọ́mì? Kí ló kù? Kó kù kò ṣe kí ni? Arówó mọ́lé òjò. Ò gbọ́ ohun tá di ìsásọ ni. Ẹjẹ́ abárabà rẹ̀ ṣeun. Ṣìftúndé Abdulkarim mi. Àkàtà jẹ́nẹ́ra yóò ṣe mọ́ dúpẹ́. Àṣà àwọn alákọ̀wé náwó. Èmi ò mọ̀ pé àkàtà ti náwó. Àṣé àkàtà ti náwó. Èmi ò mọ̀ pọ́ lọ́wọ́ ìwé náwó. Àìkànnà àkàtà mi o. Oníṣirò owó. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi léni, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni o.
Wọ́n ní ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o,
Ojúmọ́ re ni.
Ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ re ni.
Ojúmọ́ tó mọ́ mi bàbá Ráfíàtù. Ojúmọ́ ayọ̀ tí mọ́ mi o. Ojúmọ́ ayọ̀ tí mọ́ mi o. Ọlọ́run mo dúpẹ́. Alihamdulilayi. Alihamdulilayi. Oh, alihamdulilayi. Alihamdulilayi. Ilẹ̀ tó mẹ́mi lẹ́nìí. Ọ̀nà ẹjọ́ pin, ọ̀nà òṣì pin, ọ̀nà òfò pin, àṣedànù pin.
Aṣọ ìrí pín ilẹ̀ tó mọ́ mi lẹ́nìí kan gbọ́ ńláńlá ká mi mọ́lé torí pójú mọ́ re ni.
Wọ́n ní ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni.
Ilẹ̀ tó mọ́ mi lẹ́nìí kí n ṣòwò kí n jèrè. Kí n má dùnnú pàdé kí n má ṣe jáde lékú lọ́wọ́. Ilẹ̀ tó mọ́ mi lẹ́nìí ojúmọ́ re o.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni.
Orí owó.
Owó lórí mi.
Ẹ má jẹ́ kó lè jù ẹ rọra. Gbogbo Holland Taofeek ó ṣe. Yorùbá youth leader gbogbo Netherlands ó ṣe ẹ̀sùn jẹ́ ńkọ́. Àwọn ti Sobotec àwọn nìyẹn. Ọlọ́run ọba ó máa kúṣẹ́ o. Oríṣi ọwọ́ ẹ̀ lára ṣàánú. Sobotec àbí wọn náà oríṣẹ́ Ọlọ́run lára ṣàánú. Ọlọ́run ó máa kúṣẹ́. Bókú bá ti kú, àṣàlẹ̀ wa ní ká pelére ká má ṣọ, àṣà ilẹ̀ wa ní. Ẹ̀yin ọmọ Ádámọ̀ ẹ kú iṣẹ́ o. Àjò àtẹ̀sìn àtàṣà ó papọ̀ mọ́ra wọn díẹ̀díẹ̀ bàbára bíà o. Eléyìí tá a wá ṣe lè ní àṣà ilẹ̀ wa ní. Nígbà tí màmá ti kú jẹ́jẹ́ sí i. Nígbà tí màmá ti kú láti pa àwọn àfáà tó ti ṣàdúrà tó ṣe fìdáwò fún ẹ̀sìn ilẹ̀ wa ni. Wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì bàbá rábíà, wọ́n ti ṣèsìn, wọ́n ti sin màmá dọ́run. Eléyìí ká jẹun káàmù ni. Ó ń fi wọ́n wípé ọmọ olóòkú ènìyàn owó wà lọ́wọ́ wọn, Ọlọ́run fún wọn lọ́lá, Ọlọ́run bá rí wọn dá, wọ́n jẹ́ nínú ẹni tọ́lọ́wọ́n bá kàn kó máa wálé ayé. Ẹni wálé ayé ò tí ò bá ti ní ipa kò wálé ayé. Torí pé òkúta ń ṣẹlẹ̀ ni ó lásìá ló ti kú. Àfọjọ́sí Saturday 13 of January, àdúpẹ́ Ọlọ́run o, ó mọ́jọ́ òun kò gbogbo wa la wá bí. Àpàlà ó ṣe fi hù kó wá ṣeré. Àlàó ti dé Ìlọrin. Mo ti bẹ̀rẹ̀ bọ́lọ́wọ́n bá ṣe rán mi. Mo ti bẹ̀rẹ̀ wọ́n tó wóró mi o, bí mo ṣe ń wí kiri nìyẹn. Ọlọ́wọ́n bá òkú tó ti kú kò lè wọṣọ. Ẹ̀yin ọmọ ẹ má gbàgbé, lẹ́yìn ìgbà tá a bá ṣe tèmi tán kẹ́ má ṣe sàrà fún o. Sabotage jọ̀wọ́ dákun má gbàgbé kó má ṣe sàrà fún. Ẹ má fi màmá sínú sáré kẹ́ ti gbàgbé àti jẹun àti mu kẹlẹ́ ẹ ti ṣe wọ́n ní kẹ́ ṣe irọ́.
Torí tẹ̀yìn náà bá dàgbà tẹ́ bá kú tán, ọmọ yín náà àṣẹ léde lẹ́yìn yín. Ẹ̀dá wà lùjọ́ ọ̀nà ara kan kú. Ọmọ èèyàn fẹ́ wà lùjọ́ ọ̀nà ẹ ò fẹ́ kú. Ọjà múra sẹ́ẹ̀sì ọ̀rẹ́ mi, àìwà lùjọ́ ọ̀nà láìkú o, àìwà lùjọ́ ọ̀nà láìkú.
Àyíwá lùjọ́nà láìkó. Àyíwá lùjọ́nà láìkó.
Ẹ wo òkú sunkún òkú o. Òkú jẹun òkú. Òkú kú tán ẹ máa ṣọ. Ẹ débi tán ẹ jàmàlà ẹ mutí. A máa jẹ tí náà bẹ́ẹ̀ àlà o. Òkú kú tán wọ́n pe Ṣẹ́fíù lélẹ́rẹ́ mo débi mo wá ń kọrin. Wọ́n máa kọrin níjọ́ tí ń bá kú. Wàláìta láì yàlà o. Kò ṣe é yẹ bàbá Ráfíà. Ẹ̀sùn akẹ́ lórí tèmi tìyẹ. Ó délé olókùú ó jàmàlà ó mutí. Wọ́n ní kó dá aṣọ òsì bá wọn dá aṣọ. Màkànmàkàn lóye nǹkan. Ohun tó kó nílé tó fi lé ẹ̀ sílẹ̀. Ìwọ tó ń gbélé sí i máa múra. Ohun tó ṣaláṣọ tó faṣọ ẹ̀ sílẹ̀ o. Àjàṣọ mógún wọ́n ní kẹ́ ẹ̀ máa múra o. Ọlọ́run ò ní fẹ́ ní kankan sílẹ̀ nínú wa láì gbèmí ẹ̀, kò sẹ́ni tí ó jù sáyé. Ṣùgbọ́n ṣá Ọlọ́run fi màmá sálùjọ́ nà rẹ̀.
Ṣèkàṣèkà fún ní kíyà ó mọ̀.
Òkú tó ti kú bójú ẹ̀ ṣàdúrà fún ọmọ ẹ o.
Òkú tó ti kú. Òkú tó ti kú bójú wẹ̀yìn ṣàdúrà fọ́mọ ẹ̀.
Òkú tó ti kú bójú ẹ̀ ṣàdúrà fún ọmọ tó fi sáyé.
Òkú tó ti kú. Òkú tó ti kú bójú wẹ̀yìn ṣàdúrà fọ́mọ ẹ̀.
Òkú tó ti kú bójú ẹ̀yìn wá ṣàdúrà fún ọmọ ẹ̀.
Òkú tó ti kú. Òkú tó ti kú bójú wẹ̀yìn ṣàdúrà fọ́mọ ẹ̀.
Oyin Adé kò gbọ́dọ̀ sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Mama Manuel mama sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Mama Fetí ṣògo kó mama sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Aya Fáṣọyìn kó mama sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Mama létí dáre mama sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Mama Bíọ́lá kó mama sùn o.
Kó máa rántí àláìkẹ́.
Mama Dr. Láyẹmí o.
Òkú ọlọ́mọ kì máa iṣu o.
Mama Láyẹmí.
Òkú ọlọ́mọ kì máa iṣu o. Òkú tó ti kú. Òkú tó ti kú bójú ẹ̀yìn ṣàdúrà fọ́mọ ẹ̀.
Ta ló bá mi róye màmá mi?
Màmá Jẹ́sà.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Màmá Jẹ́sà.
Àwọn adélé wọn ló lọ ṣọ́ọ̀ṣì o.
Màmá Jẹ́sà.
Wọ́n jáde ṣọ́ọ̀ṣì a ò rí màmá ńlé.
Màmá Jẹ́sà.
Ibo ni màmá lọ́ọ́ lọ jẹ́ pé Ọlọ́run.
Màmá Ìjẹ̀ṣà.
Àṣé ọlọ́jọ́ ló dé.
Màmá Ìjẹ̀ṣà.
Màmá Mùyínà Àyìnkẹ́ lọ.
Màmá Ìjẹ̀ṣà.
Màmá Ṣàánú ṣe bẹ́ẹ̀ ó lọ.
Màmá Ìjẹ̀ṣà.
Màmá Ṣàánú ọ̀run ẹ̀rẹ́.
Màmá Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí yọ.
Màmá Ìjẹ̀ṣà.
Màmá Dáre Fáṣọyìn.
Màmá Ìjẹ̀ṣà.
Màmá Dr. Faith Ṣògo.
Màmá Ìjẹ̀ṣà.
Ṣògo. Màmá láàlẹ́ mi. Àná mi ni wọ́n o. Torí Ṣakiratu gbogbo Amsterdam. Ẹ̀yin tẹ́ ẹ wá o láti Amsterdam gbogbo yẹn ṣe. Àwọn tó wá láti Netherlands torí Sobotec. Ẹ kú ìnáwó ọjọ́ òun lọ́dọ̀ bùrọ̀dá mi on the 5 tó kọjá lọ January. Àwa níbi tí bàbá ti ṣe 70, ẹni tó débẹ̀ ló lè sọ. Ọlọ́run máa fowó wọ́ yín ẹ̀sọ́jẹ́. Má fowó wọn ta òfìkì. Royim. Ìlà yóò lùwà mi kó má bá mi ṣàwọn Musibau MC. Ọlọ́jọ́ bí ọjọ́ sí, happy birthday to you. Ọmọlápítẹ́. Bàbá Ṣọlá Ẹ̀gbámọ́líṣà ẹ̀bí agbègbè àkàlà. Ẹ̀gbọ́n mi ní ìlú Wòlà òun ló ń gbé. Happy 70th, wàá ṣe 80, wàá ṣe 90. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ dúró ti brọ́dà mi MC Taofik. Gbogbo yín pátápátá ẹ̀sọ́jẹ́, àtọkùnrin àtobìnrin àti kábíyèsí gbogbo àjà àti Ṣakiratu àti Sobotec. Ọlọ́run ọba ọjọ́ kẹ́yìn kan jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú owó ńlá pẹ̀lú ajé ńláńlá. Bẹ́rù bá dúpẹ́ ọ̀rẹ́ àná àgbà mi lọ́wọ́ Ọlọ́run àgbà mi sí. Mo dúpẹ́ àná o.
Àgbà mi sí.
MC mo dúpẹ́.
Àgbà mi sí.
Taofiki mo dúpẹ́.
Ká lè gbà mí sí.
Lucas mo dúpẹ́ o.
Ká lè gbà mí sí.
Lucas mo dúpẹ́ o.
Ká lè gbà mí sí.
MC mo dúpẹ́.
Ká lè gbà mí sí.
Mo dúpẹ́ dúpẹ́.
Ká lè gbà mí sí.
Mo dúpẹ́ dúpẹ́.
Ká lè gbà mí sí.
Mo dúpẹ́ dúpẹ́.
Ká lè gbà mí sí.
Ẹni dúpẹ́ oore àná o.
Ká lè gbà mí sí.
Àríkẹ́ o, ìsọ̀wọ́ onílù. Mo Iná tù mí Àyìnkẹ́ o.
Oyè.
Mú iná tù mí o àyè. Ọmọ màmá 96 years Àyìnkẹ́. Ọmọ màmá 96 years o. Àyìnkẹ́ mú iná o, Àyìnkẹ́ mú iná. Àyìnkẹ́ mú iná o, Àyìnkẹ́ mú iná. Màmá Búkì mi Bùkọ́lá, olórí oko pátápátá. Ẹ wá wo bẹ̀rẹ̀ ilé wa. Ẹ wo bẹ̀rẹ̀ ilé wa. Ọmọ Esther Woyande Adékànmí ọmọ Fàṣọyìn ọmọ màmá Ìjẹ̀ṣà ta ló bá mi róye màmá mi?
Màmá Ìjẹ̀ṣà.
Ìbólẹ̀ bá mi róye màmá mi o.
Màmá Ìjẹ̀ṣà.
Ẹrú ọ̀wá o bòkún lémi.
Màmá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ làlájì Túndé Túndé Abdulkarimu, former accountant general gbogbo Kwara, oníṣirò owó, accountant general àìkàn lọ́mọ. Ọ̀mọ̀wé làlájì Túndé Túndé. Ọ̀mọ̀wé làlájì Túndé Túndé. Àdìsá ń ná mi lówó, arówó mọ̀lẹ́ òjò, arówó mọ̀lẹ́ òjò. Hajia Hajia Balaraba wọ́n ń jó lọ́wọ́. Ọmọ arówó mọ̀lẹ́ òjò, ẹ̀yin lẹ́mí sí ìyá àgbà. Èwo ló kù mọ́mì? Kí ló kù? Kó kù kó ṣe kí ni? Arówó mọ́lé òjò. Ò gbọ́ ohun tá di ìsásọ ni. Ẹjẹ́ abárabà rẹ̀ ṣeun. Chief Túndé Abdulkarim mi. Accountant general yìí ó ṣe mo dúpẹ́. Àṣà àwọn alákọ̀wé náwó. Èmi ò mọ̀ pé àkàntàntì náwó. Àṣé àkàntàntì náwó. Èmi ò mọ̀ pọ́n lọ́wọ́ ìwé náwó. I can accountant mi o. Oníṣirò owó. Ẹ wo bàbá oníṣirò owó. Túndé Túndé ọmọ Kàrímù oníṣirò owó.
Oníṣirò owó. Oníṣirò owó.
Oníṣirò owó. Oníṣirò owó. Túndé Túndé ọmọ Kàrímù
Oníṣirò owó.
Bọ́lá dúró ná. Àdìsá ló sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn ọ̀rọ̀ dáadáa ni. Ṣùgbọ́n ìyá yìí ẹ̀mí ẹ̀ àgùn rẹpẹtẹ. Ó ní bàbá òun ti kú, ìyá òun ní kú kan.
Ìyá kẹ̀dẹ̀rẹ́ ó ní bàbá òun ti kú, ìyá òun ní kú kan. Ṣérọ́ ló ń pani, òtítọ́ ló ń sọ, ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kẹ́yìn. Ìyá náà ẹ̀mí ẹ̀ àgùn, ẹ̀mí tìyẹ náà àgùn. Àdìsá. Àdìsá ọmọ arówó mọ́lé òjò nílọrin Àfọ̀njá, ọmọ gèrè Álímì Ìlọrin, gèrè Álímì Ìlọrin, gèrè Álímì Ìlọrin. Ẹ làlùjọ fàdìsá o. Mo ní kẹ́ làlùjọ fàdìsá. Ọmọrówó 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 mọ̀lẹ́ òjò, gèrè Álímì nìlọrin. Àdìsá erin bọ́lá mi bọ́lá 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 Bùkọ́lá o. Àdìsá Bùkọ́lá obìnrin fọlámi, ọmọ alájà ní gbogbo wọn. Ọmọ mú iná tú Àyìnkẹ́. Ọmọ ajá mú iná tú o Àyìnkẹ́. Bígibígi májó bígibígi, àwọn tó ṣùpá sáyé di bígibígi. Àwọn tí sáré dán bí òṣùpá sáyé di bígibígi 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 bígibígi. Gbogbo wọn ń jó torí mú iná. Aláìkẹ́ ọmọ òkú ọ̀run, ó ti sin màmá ẹ̀ at age of 96. Ìwọ náà wá dàgbà jù bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ wù kó dàgbà tó, ọmọ ni ó gbẹ̀yìn yẹn. Mòyí náà ọmọ ni ó gbẹ̀yìn yẹn. Àyìnkẹ́ kú léde mọ́ mi yẹn o. Ọlọ́run bá ń tẹ́ màmá ẹ̀ sálù jọ́nà rẹ̀. Ṣèkẹ́ṣèkẹ́ fún ní kíyà ọmọ. Ìlọrin ẹ ṣeun o, ọmọ gèrè Álímì Ìlọrin, ọmọ gèrè Álímì
Ìlọrin.
Ọmọ gèrè Álímì
Ìlọrin, ọmọ gèrè Álímì Ìlọrin.
Ẹ̀yin tèmi látẹ̀gbámọ́lì ṣàbí látẹ̀kọ́ fẹ́ dira. Sùràjù kú kalẹ̀ lákọ̀ọ́kà o. Èèyàn tàlà o káàdó sòfin kúnlé. Bẹ́ẹ̀ni, àdúgbò àgbàdo sàlólò níbi táwọn ṣògo gbé ní Tóyìn restaurant níjọ́sí. Èmi pẹ̀lú àwọn ọmọ mi àjọ ń ṣe ní tipẹ́. Dárekú kalẹ̀ òǹkùdí. Ọmọ nílẹ̀ nígboro Ẹ̀gbá Láké. Ọ̀nkùdí mi dáre ẹ̀jẹ̀ mi ní. Ọkọ̀ yèyé ó káre ọ̀nkùdí. Ẹ̀gbọ́n mi lẹ́kàn dàlù wọn mo kí yín. Sálòkó èwo lè wo. Lẹ́kan lẹ́kan lóko. Musa kú kalẹ̀ Musa Musa. Ẹ̀jẹ̀ làwọn mi ká ń dòṣò wọ́kú Musa.
Olórí ẹbí mi bọ̀dà ń ṣámú. Àwọn kan wà lórí ìjókòó jẹjẹ sí bàbá oko. Mo kí pàdí mi àbúrò mi gidi. Jasper Erinfọlámi, ẹ̀yin lọ́mọ Erinfọlá, Erinfọlá mi ooo. Erin o erin.
Erin o erin.
Erin o erin.
Erin o erin.
Èèyàn mi wá ní jókòó wọ́ta. Kò síbi tí ṣàánú ṣe nǹkan tí wọ́n ò tiẹ̀ ní í dé. Ọmọ Canada wọ́ta omi. Ọmọ tẹríba kú kalẹ̀. Abínini. Àná wọn níjẹ̀bú pẹ̀rú. Ọmọ wọn níjẹ̀bú òde ọmọ tẹríba. Táíwò kú kalẹ̀. Dáre kú kalẹ̀. Ọlọ́pàá abẹnú. Ọmọ bá gáyé kú kalẹ̀. Dáre dáre sinmi. Ọba gáyé ọba gáyé ọba gáyé.
Kátó.
Jókàsí ikú kalẹ̀ o. Èèyàn fàyà mi ọmọ Mushin jókàsí. Àwòṣàánú ni gbogbo wọn. Aṣááná inú Ọlọ́run wá ṣàánú mi. Aṣááná inú Ọlọ́run ọba wá ṣàánú mi ṣàánú ṣàánú Olúwo.
Ṣàánú Olúwo.
Ṣàánú Olúwo.
Ṣàánú Olúwo.
Àlàó Adé Kádọ́sọ ẹ jẹ́ ká lọ jòkó ná. Tọpẹ́ o. Àdándorí kodò wò ń wòye. Ọlọ́run tó ṣọ́ gbogbo wa débi aṣọ wọn padà sílé. Tọpẹ́ ọmọ òṣó. Tọpẹ́ ọmọ òṣó. Àwòtẹ́ríba.
Àwòtẹ́ríba.
Alùlù fún mi dẹ́kun lẹ́sẹ̀ fi wò.
Àwòtẹ́ríba.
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 Ojú ẹlẹ́gbàá o. Kí ló dé ṣé wọ́n nà ilẹ̀gbà ní kékeré? Làpá ó ṣe. Àná Tinúbọ́lá ọmọ tẹríba tọ́pẹ́ ṣóńgbóhùn mi ẹ̀jẹ̀ mi ni Dáre ṣóńgbóhùn mi gbogbo Mushin o ọ̀rẹ́ Jasper. Alọ́ba ọmọ jìnnà dùkú balẹ̀ Sule mọ́nà balẹ̀ lóbùrò ẹ̀yin lẹ fi ṣàánú joyè láìpẹ́ ọjọ́ Olùṣìnà ọ̀tún lóbùrò gbogbo yín mọ́ kí ẹ̀kú kalẹ̀ gbogbo yín tẹ́ wá bí Àjàní Jasper o alọ́ba bá ká ọmọ Mushin alọ́ba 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 ọ̀rẹ́ mẹ́yẹ.
Ọ̀rẹ́ mẹ́yẹ, ọ̀rẹ́ ò fẹ́ràn, ọ̀rẹ́ ò bá tàn jẹ, adìyẹ jẹ fún ara wọn. Èmi ò dọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi má dá mi o. Ọ̀rẹ́ má ṣẹ̀ṣẹ̀ kí ọ̀rẹ́.
Owó.
Ọ̀rẹ́ má.
Ṣèṣe kí ọ̀rẹ́.
Má parọ́ fúnra.
Ọ̀rẹ́ má ṣèṣe kí ọ̀rẹ́.
Alọ́ba o. Sulemọ́nà ló burú. Omi omi.
Omi omi.
Kẹ̀kínà tí wà níjókòó.
Omi omi.
Kẹ̀kínà tí wà níjókòó.
Omi omi.
Kẹ̀kínà tí wà níjókòó.
Omi omi.
Omi omi.
Omi omi.
Balẹ̀ ló burú wà níjókòó.
Omi omi.
Olúwa ṣeun, ìyàwó dáre ń bẹ̀ níjókòó.
Omi omi.
Ẹ bá mi kí í ṣeun.
Ẹ bá mi kí ṣe o.
Òun ló bá mi tọ́jú dáre.
Ẹ bá mi kí ṣe o.
Kábíyèsí Abísọ́dún. Abísọ́dún ọba. Bàbá ẹ̀
Ọba Abísọ́dún ọba. Bàbá ẹ̀ ọba.
Thank you.